Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Gbogbo wa kọ́ la máa gbé orí Regina Daniel wálé ayé, gbogbo wa dẹ̀ kọ́ la máa jọ Ṣadé Ọkọya. Ibi tí orí bá dáni sí là ń gbé, ibikíbi ṣe bó ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n àbáwọn náà ṣe máa ń sọ. Bùkátà tí o ò bá ti ní lè dágbé, má wá sọ́run ọkọ. Tí ọkọ ẹ tó bá bí ọmọ méjì àti wà tọkọ ẹ, tó lè jẹ́ pé iṣẹ́ tó bá lọ́wọ́ ọkọ ẹ òun ló sì ń ṣe, kò tíì sí another means of income. Má mú àbúrò ẹ kó wá gbé lọ́dọ̀ yín tó o bá ti ní lè gbọ́ bùkátà. Torí ìwọ tó wá bá mi, ẹ̀ṣẹ̀ tó lọ́kọ ẹ ṣẹ̀ ẹ́ nìyẹn tó ló fi sú ẹ. Ó ní àwọn ẹbí ẹ tó ń gbé lọ́dọ̀ òun, pàápàá ìyá, agbára àwọn ò gbé mọ́. Bùkátà tó o bá ti ní lè dá gbé, gbogbo ẹ̀yin tẹ́ máa wà lọ́dọ̀ ọkọ, tára máa tù yín, tẹ́ máa ní kí ìyá yín wá bá yín gbé, ẹ kí ẹ ọmọ àbúrò wá bá yín gbé. Tí ọkọ ẹ ò bá tí ní another means of income, tó yẹ pé ìwọ̀nba tó ń gbà ló ṣì ń gbà, tó dẹ̀ wà responsible, tó ń look after ẹ, tó ń look after àwọn ọmọ, má mú àbúrò ẹ kó wá bẹ ẹ gbé tí ò bá ti nílè gbọ́ bùkátà àbúrò ẹ fúnra ẹ. Má jẹ́ kí ìyá ẹ wá bẹ ẹ gbé tó bá ti jẹ́ pé o máa dá ìyá ẹ tó ń wá bẹ ẹ gbé sí ọrùn ọkọ ẹ ni. Obìnrin tó bá ní tìjú gan, bí ìyá ẹ bá ń bọ̀, mú owó mọ́tò wọ ni kó mú owó mọ́tò kó fún kó kí ìyá ẹ fi wá. Tó bá dé, nǹkan tọkọ bá ní kó fún. Má wàá gbé bùkátà sọ́rùn ọkọ tó bá ní òun ò fẹ́, kò fẹ́ náà nìyẹn, torí pé òun ló ń tọ́jú ilé, òun dẹ̀ ló mọ ibi tí àpò ẹ̀ kù sí. Má gbé bùkátà wá sọ́dọ̀ ọkọ. Gbogbo ẹ̀yin ẹ tó máa ń sọ pé kọ́kọ́ yín wá ṣojúṣe àná, ẹ wọ́n ń dáwó kan nílé, kọ́kọ́ yín ṣojúṣe àná. Ọkọ tí ò bá tí ì lágbára, ìwọ ni kó dúró kó sọ wípé má tiẹ̀ jẹ́ kán bí ọkọ ẹ léèrè rárá. Tó o bá ti wà nínú ilé tára ti tù ẹ́, má fa wàhálà sọ́rùn ọkọ. Ẹni tí ò bá ti lè gbọ́ bùkátà ẹ̀, má gbé wá sílé. Ẹni tó bá ti lè gbọ́ tó bá fẹ́ sanwó àná nínú ilé ìyàwó, kì í ṣe dandan owó àná tó yẹ kọ́kọ́ san, ó ti sanwó ilé ẹ, orí owó orí ẹ, ó ti ṣe engagement. Èwo tún ni owó àná ẹ? Àná ló ń ṣe léyìí, àná ló máa pẹran, àná ló ń ṣe léyìí. Má fa bùkátà tí agbára ẹ ò ká, má fà sí ọkọ lọ́rùn. Àwọn ìṣe kan wà tó jẹ́ pé obìnrin ló yẹ kó máa ṣe nínú ilé. Ó ṣeé ṣe kẹ́ torí pé wà lábúrọ̀dà báwọn kankan máa ní ẹ kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí. Irú ọkọ tó bá wà responsible, tó o dẹ̀ mọ̀ pé ó ń lọ síbi iṣẹ́, bóyá iṣẹ́ tí wọ́n ń ṣe kò dàbí bí fún kí wọ́n gan máa lọ síbi iṣẹ́ lójú ojú méjèèjì, ó mọ̀ pé wọ́n ló yẹ kó ṣe oúnjẹ ọkọ, ìwọ ló yẹ kó look after kọ́kọ́ ẹ má dọ̀tí bíi laundry ẹ̀. O lè má wàá fọ̀ fún rẹ̀ bọ́, ìwọ ló yẹ kó mójútó kó má dọ̀tí. Ìwọ dẹ̀ ló yẹ kó mójútó ilé. Tí ọkọ bá ráyè, kì í ṣe nǹkan tó bad ni pé kọ́kọ́ kó help ìyàwó, àmọ́ kò ń ṣe ojúṣe ọkọ ni láti ṣe gbogbo yẹn. Tí ẹ ní láti look after ilé ẹ, láti look after àwọn ọmọ ẹ, láti look after ìwọ. So ìgbà tèmi ń gbé, tèmi wà níbi tèmi wà, èmi ni mò ń look after laundry ọkọ mi, mo dẹ̀ ń look after ilé. Ìgbà tí mo mọ̀ pé mo busy, mi ò lè ṣe, mo gba èèyàn. Mo ní washing machine bọ̀, mo gba èèyàn tó máa ń run ẹ̀ fún mi every Saturday, tó máa ṣe laundry. Mo dẹ̀ gba èèyàn tó ń tún ilé mi ṣe. Àpò mi ni mo fi ń sanwó. Ihun tó bá jẹ́ responsibility ẹ̀ tó yẹ kó o ṣe nínú ilé tó ò ní time láti ṣe gẹ́gẹ́ bí obìnrin, bóyá iṣẹ́ ló jẹ́ kó má ní time, ìwọ ló máa look after. Wàá gba èèyàn tó máa ṣe, àpò ẹ ló máa ti sanwó. Tọkọ ẹ ò bá ti kí ń ṣe Regina Daniel, tọkọ bá jẹ́ Regina Daniel, ọkọ Regina Daniel àbí bàbá akọyà nǹkan, ó lè má kí ẹ, torí Ọlọ́run rí pé ọ̀pọ̀ pọ̀ bẹ́ẹ̀. Tó bá yẹ pé ṣìjọ manage ara yín, àwọn nǹkan tó bá jẹ́ ojúṣe ẹ tó ò lágbára láti ṣe, tó ò gbàyàn ṣe, ìwọ ló máa sanwó ẹ̀. Nígbà táwọn ọmọ mi wà ní school nílé, mo máa ń gbé music teacher dìde láti Ìkòròdú lọ sí Àgbọ̀wá kó lọ kọ́ ọmọ mi every weekend. Èmi ni mò ń sanwó ẹ̀. Mi ò tiẹ̀ béèrè lọ́wọ́ bàbá wọn rárá, torí pé mo mọ̀ pé èmi ni mo fẹ́ kọ́ ọmọ mi ṣe. Èmi ni mo take responsibility tí mò ń sanwó ẹ̀. Èmi ni mo take responsibility tí mò ń sanwó ẹni tó wá ń túlé ṣe, tó dẹ̀ ń ṣe laundry wọn. Èmi mo dẹ̀ ní washing machine, èmi ni mò ń sanwó fún ẹni tó ń tú ilé ṣe, tó dẹ̀ ń ṣe laundry ọkọ mi, torí pé mo mọ̀ pé responsibility mi ni. Nígbà tí mi ò dẹ̀ lágbára láti, mi ò ní time láti ṣe nítorí iṣẹ́ mi, mo wá gba èèyàn tó máa wá bá mi túlé ṣe, tá dẹ̀ bá mi look after laundry ẹ̀. Èmi dẹ̀ ni mò ń sanwó.
So nǹkan tó bá ti jẹ́ responsibility ẹ gẹ́gẹ́ bí obìnrin tó ò lè ṣe, má attach ẹ̀, má transfer ẹ̀ sọ́dọ̀ ọkọ. Tó bá ti tòun pé ò láyè lọ ṣe, tó gbàyàn ṣe, àpò ẹ ló ti máa jáde láti sanwó ẹ̀. Má bá ọkọ wá additional responsibilities. Tó bá ti ní kó má mú ìyá ẹ wálé, tó bá ti mọ̀ pé ò lágbára tó máa fi look after yẹ ẹ single handedly, má mú wálé. Tó bá ní òun ò fẹ́ èèyàn lọ́dọ̀ yín, tó bá ti mọ̀ pé èèyàn tó mú wá sọ́dọ̀ yín, oúnjẹ yín tó ń last fún 2 weeks tẹ́lẹ̀ á máa last fún bí i 10 days, tó ò dẹ̀ lágbára láti replenish, má mú wálé. Ẹ má bá ọkọ wá bùkátà kẹ wá ṣe tọ́ kẹ wá ló sùn yín. Wọ́n ní kẹ má manage. Mi ì sọ pé kó má bá ọkọ manage owó tó bá ní o. Má manage ìyà bíi pé kí wọ́n lù ẹ́ ni mo sọ o. Má manage wípé bí a kò máa gbá ẹ létí, gbá ẹ nímú ni mo sọ o. Tó bá nítorí pé ọkọ rọra ń ṣiṣẹ́, ó ń fi ìwọ̀nba tó nílẹ̀, òun ní kó má manage. It's not greener on the other side. Gbogbo wa kọ́ la yorí pé kọ́kọ́ máa ru àrùdálẹ̀ fún wa o. Kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ yára yín ní brain. Tọkọ bá sanwó school nínú ọ̀sẹ̀ yìí, tí fi ẹ̀fọ̀sẹ̀ 2 lẹ̀ kó tó béèrè owó oúnjẹ lọ́wọ́ ẹ̀, nítorí ẹ̀ níwọ náà láti ṣe ṣiṣẹ́, ìwọ gbé ilé fún another 2 weeks, kó jẹ́ kára tu ọkọ. Má máa fi bùkátà lórí bùkátà fún. Tó bá ti sanwó school, relax fún. Má béèrè owó oúnjẹ lọ́wọ́ ẹ̀ for like 2 weeks. Month tó tiẹ̀ sanwó school yẹn gan, tó bá jóbìnrin alálùbáríkà, má béèrè owó oúnjẹ lọ́wọ́ ẹ̀, àfi tó bá rí pé ó ní surplus, ara tù ú. Otherwise, tó bá ti jẹ́ pé ìwọ̀nba tó ní kò tí ì ní additional means of income, ìwọ̀nba tó bá lọ́wọ́ ẹ̀ ló sì bá lọ́wọ́ ẹ̀. Nígbà tí ò bá ní additional means of income, kí ló ń wá additional responsibilities fún? Kí ló ń mú àbúrò ẹ̀ wálé fún? Kí ló ń mú ọ̀rẹ́ ẹ̀ wálé fún? Kí ló ń mú ẹ̀gbọ́n ẹ̀ wálé fún? Kí ló ń mú ìyá ẹ̀ wálé fún? Kí ló ń gba afọlẹ̀ tó yẹ kó o fọ̀ tó o dẹ̀ ní kọ́kọ́ sanwó ẹ̀ fún? Kí ló ń gba afọṣọ tó yẹ kó laundry tó yẹ kó look after tó dẹ̀ ní kọ́kọ́ máa look after ẹ̀ fún? Tó bá jẹ́ wípé kò sí washing machine, o lè máa sọ fọ́kọ pé kó rà sílé, pé o ò fẹ́ fọwọ́ fọṣọ, fine. But kì í ṣe pé kí washing machine wà, pé ọkùnrin tó ń look after ilé, look after àwọn ọmọ, look after gbogbo ẹ̀, tá a tún lọ, tá a tún dé, ló máa ìwọ ló máa mọ̀ bóyá ó dọ̀tí, nítorí pé tí n bá bọ́kọ ẹ tó dọ̀tí, ìyàwó ni mo máa blame. Tó bá wá lè ṣe, gbàyàn tó máa ṣe, kó sanwó ẹ̀ lápò ara ẹ̀. Ẹ má jẹ́ ká máa ẹ má jẹ́ kí nǹkan tẹ́ ẹ̀ ń rí láwùjọ, àwọn kan fẹ́ olówó, ìyá bàbá ló yẹ kó, ọkọ ló yẹ kó ṣe kinní kan. Ńgbẹ́ ẹ bá pàdánù, ṣé ẹ̀ ní gbáyé? Tẹ bá fi bùkátà pa tó sá kúrò ní, àwọn tó ń bá yín sọ pé òun ló yẹ kó ṣe yẹn, wọn ò ní síbẹ̀ ńgbà tẹ bá ń jẹ̀rora ẹ̀. Ẹ lọ yíwà padà. Ìyẹn dẹ̀kọ́ náà ń pè ní pé èèyàn ó ní stress nílé ọkọ ẹ, ó ti sú mi, ẹ kinní kan, wọ́n ní mo ò lè manage. Tó o bá manage pé ọkọ ẹ wọ̀nba tó ní tó ń filẹ̀, tó ń wá olówó ọlọ́rọ̀, bí ò bá ní jẹ́ olówó, kò ní jẹ́ olówó. Ibi orí bá dání sí là ń dé, là ń gbé. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com. Ẹ má gbàgbé láti lọ register bí àwọn obìnrin ti wà ń bẹ̀ o. Ìwọ ọkùnrin tó bá dẹ̀ wá fẹ́ kí n ṣe private fún ẹ, try láti send voice note sí mi. Mo láwọn obìnrin kan lọ́wọ́. Ẹ má bínú, mi ò ní time ní fún gbogbo ẹ̀yin tẹ́ ń try láti get in touch pẹ̀lú mi. Ẹ káàárọ̀.